Ń wá owó tó fi máa bọ́ ìyàwó, bọ́ ọmọ àti gbogbo ẹbí. Ṣé ni wọ́n rìn káàkiri lóru tó mu ọtí? Ó tún wá mu ọtí nìyẹn, àmupara pátápátá lọtí tó mu.
Ẹ̀mí àrísá iná, ahọ́n ìkòkò lọ́tún, ahọ́n ikùn lósì, ó kú bàbá ńlá kú ẹni tí ó kú jù.
Alùbàtà kan ò dànù, kùkùté kan ò dẹ̀ ń fọ́ ni lépo lẹ́ẹ̀mejì. Ọjọ́ tí bá kúrò bẹ́ẹ̀, ó dín kan lẹ́nu.
Láàrin èrò ń gbọ́ tí káàkiri, ń gbé kọ́ọ̀pù káàkiri láàrin èrò, ó ń tó ju ara ni.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ tí gbogbo yín ń wò yẹn, nǹkan tó wà ń bẹ̀ pọ̀.
Mommy, don't you know that bí alẹ́ balẹ̀, àá fọwọ́ fóònù?
Ẹ kí ló bá ní mẹ́kì yọ ẹran jẹ ẹran tó fi sóúnjẹ Yétúndé ó fani moros ó wọ̀ ní lójú.
Àmọ́ tá ní àpáàdì tó kó náà èmi lójú, àgbà tó rẹ́kùn tí yóò sá wọ́n lára kó ló yáwó wọn.
Ẹni tí ó rẹkùn àtẹni tí ó tẹkùn, òkèrè lẹni tí ó fọwọ́ ẹkùn kérégbé.
A kì í bú ọba onígẹ̀gẹ̀ lójú àwọn èèyàn ẹ̀.
Mo ní ní èní ọdún ayọ̀ ló máa jẹ́ wípé a fẹ́ yan ọba tuntun mi. Inú mi máa dùn, ayọ̀ mi máa kú.
Ayi yahuwa, aye ye ye ye, aye ye ye ye, aye aye ye aye. Aye ye ye ye, aye ye ye ye, aye aye ye aye o. Ayi kanju kanju, ayi bọ̀ǹgla tsunami, ayi kungi songla, ayi ayi ayi